Ẹ̀yin tèmi, lórí case Olóòlù tá bọ́lé lánàá, mo rọ́pọ̀lọpọ̀ comment. Ẹ̀yin tèmi, àṣírí ti tú o. Mo ti sọ fún yín lánàá, mo ní pé ẹ farabalẹ̀. Mo rí ọ̀pọ̀lọpọ̀ èpè tọ́pọ̀lọpọ̀ àwọn kan sẹ́ ẹ̀yin olórí burúkú gan ni wọ́n ẹ̀, you are carry fake news. Ẹ̀yin tèmi, àṣírí ńlá ti tú. Àṣírí tó tú this time around, ẹ̀rù bà yín, àyà yín ó já. Ṣé mọ̀ pé mo sọ lánàá, mo ní pé irọ́ ti wà nínú ọ̀rọ̀ àwọn olóòtú Olóòlù o, pẹ̀lú informations tí Wàsílà jáde tó sọ fún wa. Ṣùgbọ́n báyìí, ẹ gbọ́rọ̀ lẹ́nu Wàsílà live. So ẹ tún scam arábìnrin yẹn ní ₦400,000 extra lẹ́yìn ìgbà tẹ́ ẹ fi ọ̀rọ̀ sí lẹ́nu. Ah, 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 ó bù yín kù, ó bù yín kù, ó bù yín kù. Ó ní pé ẹ force òun ni láti sọ pé ẹ̀jẹ̀ ń dà nídìí òun, pé òun ò rí nǹkan kan. Ṣé mọ̀ pé mo sọ lánàá, mo rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní jáde fún mi, tó bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè. Ẹ farabalẹ̀, analyzer làwa. Tí n bá ti gbọ́ ọ̀rọ̀ báyìí, ṣe rí, tá a bá gbọ́ ẹyọ kan báyìí, a ti máa kọ́kọ́ calculate ẹ̀ pé ibo lọ̀rọ̀ ń lọ. Mo mọ̀ pọ́rọ̀ yìí yóò padà lẹ́yìn because Wàsílà tẹ force láti sọ̀rọ̀ jáde, mo mọ̀ pé yóò padà tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yẹn. Wàsílà ti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí o. Ẹ máa bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi share rẹ̀, jẹ́ kó lọ viral. Ojú ò ní tì í, ọmọ ológo yín ò ní dẹni àgbégbìn. Mo sọ fún yín, mo ní pé ẹ jẹ́ ká máa respect culture wa, ẹ jẹ́ ká máa respect tradition wa, ṣùgbọ́n a lè protect traditions with lies. Ẹ ti understand? A lè protect traditions wa pẹ̀lú irọ́. Táwa gangan bá fẹ́ protect traditions, tá a bá fẹ́ ṣe, tá a bá fẹ́ jẹ́ kó mọ̀ pé àṣàdélé àṣà ní jẹ́, àwa gangan gbọ́dọ̀ ní òótọ́. Òótọ́ la gbọ́dọ̀ fi gbé kalẹ̀. Kò tí yé yín? Àwa Yorùbá nìkan kọ́ la ní traditions, àwọn Igbo náà ní tiwọn. In fact, different countries ló ní traditions tiẹ̀ tó dẹ̀ protect ẹ̀ with all cost. Ẹ tí understand? Àwọn tó bá fẹ́ ọmọ nílẹ̀ Igbo, bóyá wọn bá san nǹkan orí ẹ̀, tọmọ yẹn wá kú sí wọn lábẹ́, tó dẹ̀ ti bímọ fún wọn, ojú ẹ̀ ó rí mọ̀ bo. À ń padà ṣe traditions yẹn, à ń padà ṣe wedding yẹn. Ẹ wo ẹni tó ti ṣe tí ò padà ṣerú nǹkan bá yẹn, tó jẹ́ pé ó kàn fún ẹnìyẹn lóyún, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹnìyẹn kú lẹ́yìn ìgbà tó ti bí ọmọ méjì. Ńgbà títà rẹ̀ dé bá, by fire by force náà fi wá àwọn èèyàn ìyàwó ẹ̀ lọ. Ó ta lé, ó ta ọ̀nà pẹ̀lú òkú ẹ ló padà sí traditional wedding yẹn. Nǹkan ṣebi tó jìnnà, ìlú ọ̀dọ̀ wa ni tá a witness. Èèyàn kọ́ ló máa gbèjà ìwọ̀, èèwọ̀ ló máa gbèjà ara ẹ̀. Tá a bá dẹ̀ sọ nípa traditions, mo sọ fún wa pé a gbọ́dọ̀ lóòótọ́. Ẹ̀ tí wọ́n ti nǹkan ẹ̀rú gbọ́dọ̀ wà ń bẹ̀ tó máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé èèwọ̀ lélẹ́yìn tòótọ́, èèyàn ò gbọ́dọ̀ débẹ̀, because this is Gen Z generation. Wọ́n tún di ọ̀fìn tó tó ẹ̀wọ̀n ní pé èèyàn ò kí ń gbèjà ìwọ̀, ìwọ̀ ni máa ń gbèjà ara rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ti gbèjà ìwọ̀ ń bí báyìí. Mi ì tí ì ní rí yín bú, mi ì dẹ̀ ní rí anybody blame, but mo sọ lánàá, fáǹfààní ẹ̀yin tẹ́ bá ti miss fídíò yẹn, ẹ jẹ́ kí n sáré recap tó ṣẹlẹ̀ fún yín. Ṣùgbọ́n ẹ̀yin farabalẹ̀, ẹ wá máa bá mi share fídíò yẹn dáadáa. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé first time nílé tẹ́ ń come across the channel wa, ẹ bá mi subscribe síbẹ̀. Ojú ò ní tì láéláé. Ọwọ́ tẹ́ fi ń sí yẹn, ẹ ní fi gbọ́ ọmọ yín sí. Àwa máa ń wádìí ọ̀fìn tó tó information kó tó di pa àmà gbé wá fún yín. Ó ti yé yín? Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ti tú this time around, eléyìí tó dẹ̀ gba ẹnu tán. Ṣùgbọ́n fáǹfààní ẹ̀yin tẹ́ bá ti miss story yẹn láti bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n sáré recap yín, kí n rán yín létí gbogbo tó ṣẹlẹ̀. So ní ọjọ́ Thursday ní Olóòlù jáde, ìyẹn ọjọ́ Thursday tó lọ. Nígbà tó jáde, láti bí oṣù kan sẹ́yìn kó tó di pé Olóòlù jáde náà ti ń fọn rere rẹ̀ lórí rédíò everywhere pé ẹ̀yin obìnrin, ẹ má jáde o, ẹ má fojú di oró o, because Olóòlù tó ń jáde kò kí ń fojú rí obìnrin. Ẹ ti understand? Tó bá dẹ̀ ti wọlé, ẹ lè máa sin tó bá wù yín lọ, ṣùgbọ́n time tó fẹ́ jáde yẹn, àwọn abala bí abala bí abala bí báyìí ni ó yà. So ẹ̀yin obìnrin, ẹ má decide ibẹ̀ yẹn rárá. Sẹ̀yìnwá sẹ̀yìnbọ̀, Olóòlù jáde. Àwọn kan wá rí fídíò kan lórí TikTok, Wàsílà ló post ẹ̀. Wàsílà kúrò nù ilé ẹ̀, ó gba ṣọ́ọ̀pù lọ. Kò sí ṣọ́ọ̀pù yẹn o, ṣùgbọ́n gorí òkè ṣọ́ọ̀pù yẹn lọ, ó bẹ̀rẹ̀ sí ní record Olóòlù. Ó sọ pé àwọn èrò tó wà ń bẹ̀ òun ló ń record pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn kankan. Ẹ já agree pé àwọn èrò tó wà ń bẹ̀ òun ni Wàsílà camera. Ẹ ti understand? So ó camera rẹ̀, kò camera rẹ̀ nìkan, ó upload ẹ̀ sí TikTok. Àwọn tó wá bẹ̀rẹ̀ sí ní rí ní TikTok náà wá bẹ̀rẹ̀ sí ní comment pé, "Delete this post, delete this post," because nígbà tán check, ẹ̀ rí pé obìnrin ni Wàsílà. Ó ti yé yín? Obìnrin ni, and kò possible kóbìnrin ó fojú kan ohun tí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Gẹ́gẹ́ bá a ṣe bá láyé nìyẹn, nǹkan ṣẹ̀ǹbáyé wa tán bá ti sọ pé ẹ mọ̀ jà sí, ẹ mọ̀ jà sí, èmi náà ò lè advise anybody láti fojú di irú àwọn nǹkan báyìí. So ìdí nìyẹn tí màá fi kọ́kọ́ sọ fún wa pé mi ì ṣe fídíò mi àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì tí mo ṣe yìí náà, mi ì ṣe láti fi tàbùkù any traditions. In fact, ìdí tí mo fẹ́ fi ṣe fídíò yìí gangan ni láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó mọ listen, because tó bá jẹ́ pé ní tí ó padà pa ẹ́ dànù ló padà ṣẹlẹ̀ yẹn, bí wàá ṣe bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ nìyẹn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Wàsílà delete post yẹn. Ṣùgbọ́n nígbà tí ó mọ di bí ọjọ́ kejì, àwọn kan ti notice pé ẹni tó post fídíò yẹn lélẹ̀. Wọ́n wá gbé Wàsílà ńlẹ̀. According to Wàsílà, yàtọ̀ sí story eléyìí tí tán fi sí lẹ́nu, according to her náà, eléyìí tó sọ pé wọ́n fi sí òun lẹ́nu pé kò ń sọ jáde. So àwọn kan wá gbé Wàsílà ńlẹ̀. Ńgbà tán wá gbé Wàsílà, ń arrest ẹ̀, ó di police station. Nígbà tó di police station, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó ṣàsunrun ọjọ́ yẹn níbẹ̀. Ọjọ́ Friday náà gbé. Nígbà tó dijọ́ Saturday tán lọ bí ilẹ̀ pé wá, nǹkan táwọn bá sọ fún ẹni kó sọ o, ẹ mọ̀ wọ́ọ́rí, ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu Wàsílà fúnra lára rẹ̀. Ẹ̀yin tèmi, ó gba ẹnu tán. Mo sọ fún yín sẹ́rí, our tradition is our traditions, ṣùgbọ́n kò sí bá a ṣe fẹ́ protect the traditions with lies.
Because n tàn blame àwọn nǹkan sí nìyẹn pé ẹ̀yin lẹ fẹ́ mọ defend Ọlọ́run tiyín, ẹ̀yin lẹ fẹ́ mọ sọ pé tán bá sọ̀rọ̀ báyìí sí kinní kan, ẹ̀yin máa pa ẹnìyẹn, ẹ̀yin máa ṣe kinní kan láwọn side ibì kan tán ti gbà bá yẹn. So àwa là ń sọ pé èèyàn ò kí ń gbèjà ìwọ̀ sọlọ́run yín ò lágbára láti defend ara ẹni. Tó bá wá ti di pé àwa náà, when we are talking about our own traditions, tá a mọ̀ pé mọ́ọ̀rù lóògùn rẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ bu aláwọ̀ funfun bá rù ẹrù ó wọ̀. Tó bá wá di pé àwa la wá ń lo àyínìke àti àyínìpadà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yẹn, ẹ mọ̀ pé we have to question our leaders, we have to question our elders. Ẹ pé kí gangan ló ń ṣẹlẹ̀ ṣíṣe pé gẹ́gẹ́ báwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe máa ń sọ pé wọ́n ti ta ọ̀pọ̀lọpọ̀ original tán tí what is really going on, ó yẹ ká lè question wọn. Ìdí nìyẹn tí mo fi ń sọ pé a lè protect the traditions wa pẹ̀lú irọ́. A lè protect the traditions wa pẹ̀lú irọ́. A gbọ́dọ̀ protect the traditions wa. Nǹkan ìní wa ni, ogún ìbí wa ni, a gbọ́dọ̀ protect ẹ̀ pẹ̀lú òótọ́, káwọn èèyàn ó dẹ̀ rí ẹ̀rù tó wà ń bẹ̀ gangan. It's not about pé ẹ wà máa sọ àwọn olórí burúkú ni. I saw a lot of comments, but I don't just have their time because bá ti di pé negative comment lélẹ̀, màá kàn scroll past it ni. Mi ní time láti máa sọ pé ẹ kìíní kan, but ẹni tí mo bá kàn rí pé ẹni mo dẹ̀ wá like ẹ̀, mo lè explain níwọ̀n bá tí má dẹ̀ ti rí pọ́rọ̀ yìí ò yẹ nìyẹn, mo tó ti filẹ̀ síbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tí mò ń try láti sọ ni pé lẹ́yìn ìgbà tán arrest Wàsílà tán, wọ́n gbé Wàsílà wá sí ilé Olóòlù pé a sọ̀rọ̀ fún ọ o. Wàsílà náà ò l'option because according to agreement tọ́jọ́ ní kó tó di pé wọ́n filẹ̀ ní police station yẹn lẹ́yìn ìgbà tẹ́bẹ̀ pọ̀. So wọ́n wá ṣàlàyé fún pé according to Wàsílà pé wọ́n ṣàlàyé fún òun pé ohun títí kò sọ jáde lélẹ̀ sọ pé òun pọ̀ ẹ̀jẹ̀ lábẹ́ o. Ṣé ẹ mọ̀ pé mo béèrè nínú previous question mi nígbà tí wọ́n pè é live láti Lágelú pé ẹ ló Wàsílà, kí gangan ló ṣẹlẹ̀ tán fi sọ̀rọ̀ fún ọ? Ó ní wọ́n wá gbé òun ní police station. Mo wá béèrè pé so ń ṣẹ̀jẹ̀ ń di àbò ṣẹ̀jẹ̀ ń di? Wàsílà, come out straight. Wàsílà ti wá jáde báyìí, wá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Kí n tó wá lọ analyse gbogbo ọ̀rọ̀ yẹn papọ̀ because àwọn èèyàn Olóòlù náà kan ti jáde sí orí BBC, wọ́n ṣàlàyé nǹkan níwọ̀nba, wọ́n ṣàlàyé fún wa ká tó gbé kinní yẹn wò lẹ́sẹsẹ. Ọ̀rọ̀ tí Wàsílà sọ this time around, ẹ̀yin tèmi, ó bà mí lẹ́rù, ó dẹ̀ jẹ́ nǹkan tó bà mí nú jẹ́ because n tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ náà ni pé sọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yẹn, àwọn tí wọ́n ti ta original tán, gbogbo kinní yẹn wọ́n ti ta original. Mi ì fẹ́ gbàgbọ́, mi ì dẹ̀ ní gbàgbọ́, ṣùgbọ́n kí ni Wàsílà bá wa sọ? Ẹ jẹ́ àjọ sáré wò briefly.
Ní òní on the 4/8/2026, a wà ní àdúgbò Ọ̀rẹ́ Méjì ní Atólú lọ́rẹ̀ Méjì ní la wà báyìí níbi ìṣẹ̀lẹ̀ Wásílà tí àwọn ọ̀tá Ọlọ́run tí wọ́n ń gbé wípé ó ti kú o, Wásílà ti kú o. Pàtàkì jùlọ ọmọ tí máa ń pè rẹ̀ lọ́tà Ọlọ́run yẹn tó jáde pé ó ti kú, pé torí pé ó ti rí Olóòlù òun ló fi kú. So wájú ṣọ́ọ̀bù Wásílà la wà lónìí tí a ti wá wádìí ṣé lóòótọ́ ni. Wọ́n jẹ́ pòkú là ń bá sọ̀rọ̀ kí Wásílà kọ́kọ́kọ́ kí gbogbo ara lé. Kí ló kọ rẹ? Wásílà tó ọmọ Sekinat.
Tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Adéọlá tí òkè ní TikTok.
Ok, Adéọlá tí òkè ẹ̀, èwo òkè ẹ̀ ń tiẹ̀? Ok, Adéọlá tí òkè ẹ̀. So kí bó ló ṣe ṣẹlẹ̀ ní ṣókí ọ̀rọ̀ òṣòlólù òṣòlólù?
Ẹ ní ọjọ́ Thursday tí Olóòlù wá sí ládùúgbò mi báyìí, mo wà nínú ilé ní òkè bẹ́ẹ̀ yẹn, nínú ilé ní òkè ibi tá a ti kó kú, ibẹ̀ ni mo wà. Bọ̀ nínú yàrá ibi tá a wà, net wà níbi ojú window wọn. Ibẹ̀ ni mo ti ṣe fídíò mọ́tò àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn èrò tí wọ́n wà ní títí káàkiri pé wọ́n ń dúró de Olóòlù kò kọjá níbí báyìí, pé káwọn èèyàn lè máa sá lọ, pé Olóòlù sàrà Atólú ni mo kọ síbi fídíò yẹn, pé káwọn èèyàn fídíò Fídíò tí mo fídíò àwọn Àmọ̀tẹ́kùn tí mo ṣe yẹn, mo wá kọ Olóòlù sàràǹdà Tólú síbẹ̀ káwọn èèyàn mọ̀ lè bá gba ọ̀nà bíbá yìí wá padà.
Ọkọ síbi ṣé fídíò ló ṣe àbí fọ́tò?
Bọ́ mo ṣáà post fídíò yẹn, bó ṣe dálẹ́, àwọn èèyàn ní kí n delete. Àwọn èèyàn message mi TikTok, wọ́n ní kí n delete àwọn fídíò yẹn pé kò dá nǹkan. Mo lè delete ẹ̀ lójú ẹsẹ̀. Mo mọ̀ pé wọ́n ti screenshot fídíò yẹn. Wọ́n ṣáà wá bá mi lọ́jọ́ Saturday, lọ́jọ́ Friday ní bí ọwọ́ ọ̀sán. Mo ṣe lọ́wọ́ wọn, àwọn Sokoti àtẹnìkan, àwọn méjì náà wá. Wọ́n ní ṣé mi ni mò ń jẹ́. Mi ì sí ní ṣọ́ọ̀bù, mo lọ ra nǹkan tí mo ṣe dé.
Sokoti yẹn ń gbẹ́bù.
Ó dà ìpọ́n náà dí òwe mi ìmọ̀ bẹ̀bẹ̀. Bí mo ṣe dé ṣọ́ọ̀bù padà ní ẹ̀ka ìjọba ṣọ́ọ̀bù sọ pé ṣé mo ráwọn tí wọ́n ń wá mi. Mo náwọn ò, mo kàn rí wọn tán dúró níbi pọ́ọ̀pù tó wà ní ọ̀kan ọ̀dọ̀ wa. Wọ́n wá ní kí n wá, mi wá lọ bá wọn. Wọ́n ti wá bá mi ní ṣọ́ọ̀bù nìyẹn pé ṣé mi ni mò ń jẹ́ Adé láti òkè. Wọn wá ní ẹ̀. Wọ́n kẹ̀ bẹ̀rẹ̀ sí bí àwọn tó ní mí ṣe pé wọ́n ní bàbá mi kìíní kan, bàbá mi dẹ̀ ti kú, ìyẹn ò sì kú. Bó ṣe wá di wọ́n sàní àwọn ń gbé mi lọ ní nǹkan kan, àwọn tí wàá gbé mi bọ̀ nísìn, bó ṣe pa àwọn ọlọ́pàá nìyẹn kan wá gbé mi. Wọ́n sá àwọn èèyàn sábà mi bẹ̀bẹ̀ nǹkan kan pa àwọn tó wà lọ́dọ̀ àwọn balógun ọ̀dọ̀ amúkọ. Wọ́n ní kò sọ̀rọ̀ mbẹ̀ fáwọn sàgbé mi lọ. Bó ṣe wá di àwa dé bí ọ̀rẹ́ méjì ní Sokoto, wọ́n sọ pé kánjá káwọn òde ọ̀dọ̀ àwọn eléégún ní òde ajé, kọ́ máa gbé mi lọ́dọ̀ àwọn kábíyèsí nǹkan kan.
Wọ́n sàn pariwo pé Olúbàdàn ní káwọn wá gbé mi, Olúbàdàn ló ní káwọn wá mi rí, Olúbàdàn ló ní káwọn wá mi kàn. Àwọn mi yóò sẹ́wọ̀n ẹlẹ́wọ̀n, màá sẹ́wọ̀n pé ní tí mo ṣe yìí ẹ̀wọ̀n ni yóò já sí nǹkan kan, nítorí ìyẹn sí wẹ̀ Olúbàdàn ló ti lọ́wọ́ sọ̀rọ̀ mi nǹkan. Wọ́n ṣáà mú mi lọ, wọ́n mú mi débẹ̀, mo ti ẹ̀kúnlẹ̀, mò ń bẹ̀ wọ́n. Wọ́n ní àwọn èèyàn tó wà mí ní pé wọ́n gbé mi lọ sí police station padà, pé àwọn ò dárí jì mí. Bó ṣàṣẹ dọjọ́ Saturday òní, wọ́n ní wọ́n kàn wá gba béèlì mi, wọ́n dẹ̀ gbà mí, wọ́n gbà mí jáde.
Ó sùn Mọ̀mọ́júmọ́ ni?
Bẹ́ẹ̀. Mo sùn bẹ̀ mọ́júmọ́, mo sa gúgú mọ́júmọ́.
Ó sùn agúgù mọ̀júmọ́?
Bẹ́ẹ̀ ni.
Torí pé o ṣe fídíò tó kàn kọ pé olóòlù sàràǹd.
Àràdà tó lúlà.
Àtolú lásán, ok. Kì í dẹ̀ ṣe inú fídíò yẹn, kò sólóòlù gangan nínú fídíò yẹn.
Mi ì mẹ́ni tó ń jẹ́ lóòlù gan, mi ì rí àwọn èèyàn tó súnmọ́ lóòlù gan bẹ́ẹ̀, àwọn tó dúró káàkiri àtàwọn àmọ̀tẹ́kùn tí wọ́n pààkì mọ́tò.
Gbogbo àgbáyé náà ń gbọ́, àwọn àgbáyé náà ń gbọ́.
Bọ́ bó ṣe wá di wọ́n ti gba bẹ́ẹ̀lì mi tán ní wọ́n sọ wípé àwa bọ́ta, mo ti ẹ̀kọ́ bàtà mi dání pé kí n máa, wọ́n wá ní ẹyin pé kí n lọ wọnú mọ́tò. Ibo ni a tún lọ? Wọ́n sọ pé mò ń lọ sí òde ajé, pé wọ́n fẹ́ ṣe orò fún mi. Àwọn èèyàn mi tọ́lẹ̀ tẹ̀lé mi náà, àwọn náà tẹ̀lé mi. Wọ́n ní ká mọ́ mi sùn pátá sáde bẹ́ẹ̀. Wọ́n ní káwọn ọmọ mi lọ ra ẹran, kán lọ ra aṣọ pupa, kán ra bíléèdì, torí mọ́ mi yóò bá mi fa irun orí mi. Wọ́n sáà tí wọ́n ṣe gbogbo ẹ̀bọ nǹkan tí wọ́n kàn ní pé kí wọ́n wá gbé ẹran sí mi lọ́rùn. Wọ́n ní kí n máa gbé ní nìṣó nídìí ògùn, kí n jókòó sórí odó. Mo sáà dọ̀bẹ̀, mo ṣe bẹ́ẹ̀, mo bọ́ṣọ, mo ṣe gbogbo ẹ̀. Bó ṣe wọ́n ṣàṣe tán, wọ́n wá mú ẹran yẹn, wọ́n pa ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n pa sí mi kásá ni wọ́n pa orí mi ganan ti pa, torí orí mi lẹ̀jẹ̀ rẹ̀ tún lé straight. Wọ́n pa síbẹ̀, wọ́n dẹ̀ dà sí mi lórí. Wọ́n ṣàṣe tán. Tá a ṣe wá ṣe tán, tá a wá wọ inú ilé náà, wá sọ pé wọ́n fẹ́ ṣe live fún mi, pé wọ́n máa ṣe fídíò fún mi, wọ́n máa ṣe live. Bí wọ́n ti ń ṣe kíní yẹn náà, àwọn èèyàn náà ń ṣe fídíò, táwọn èèyàn ti ń ṣépè fún mi tán. Àwọn kọ̀ọ̀kan ń ṣàdúrà, àbáwọn gẹ́ẹ̀tì wà bẹ̀, àwọn ọmọ tó wà bẹ̀, ìpè làwọn ń ṣe pé kí wèrè gbórí òkè nǹkan. Wọ́n dẹ̀ ní kí n jó káàkiri ìdí ògùn wọn. Mo ṣáà ṣe gbogbo nǹkan ní kí n ṣe tán. Ṣe wá ṣe tán, mo ṣáà wọlé. Wọ́n ní ẹ̀jẹ̀ yẹn gbọ́dọ̀ gbẹ̀rún làpéjọ kejì ní kí n tó wẹ̀. Àárọ̀ ọjọ́ kejì mo ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe live o, pé wọ́n máa ṣe live fún mi. Live tó dẹ̀ máa ṣe, ó láwọn nǹkan tí mo gbọ́dọ̀ sọ nínú live tó fẹ́ ṣe. Àwọn nǹkan tó wá ní kí n sọ ni wípé ẹ̀jẹ̀ àgbà tí mo ti fojú kan olóòlù, ara mi ò balẹ̀. Láti sọ ẹ̀ tí mo fi wá sí òde ayé, táwọn èèyàn fi mọ́ mi wá síbẹ̀. Níwà àwọn náà dẹ̀ wá gbé mi ní ṣọ́ọ̀bù mi.
Ní kò sọ yẹn jáde.
Wọ́n ní kí n sọ.
Só sì rí bẹ́ẹ̀ fún wọ?
Rárá o, nǹkan kan ò ṣe mí. Wọ́n wá ní pé kí n sọ bẹ́ẹ̀ pé ẹ̀jẹ̀ ń dà lára mi, pé àgbà mo ti ń yẹ̀jẹ̀ létí àti ìdí. Èmi ò dẹ̀ rẹ̀ jẹ́ kankan, mi ì fi kankan sára, kódà mi period go tí ì dè mi ì ṣe. Mo sáà sọ ọgbọ́n tán ní kí n sọ gbogbo ẹ̀ pátápátá. Wọ́n sì ní kí n sọ pé ara mi ò yá, ara mi ò balẹ̀, nǹkan kan, gbogbo ẹ̀ ni mo sọ. Wọ́n dẹ̀ ní pé nǹkan táwọn fẹ́ ṣe ti tán, pé àwọn èèyàn mi lè mọ́ lọ. Bọ́ wọ́n ṣe wá ṣe tán náà, wá pé ẹ̀yìn daddy wa àti ọkọ mi wọlé. Ìyẹn sá bínú jáde, bóyá ó ní wọ́n ṣe pé nǹkan kan bú òun, pé ìgbà tóun ní ká bá wọn reduce owó tán fẹ́ gbà. Lẹ́yìn ìgbà tára gbogbo nǹkan tán ní kára, wọ́n sì wá gba 400,000 lọ́wọ́ ọkọ mi. Ó ṣe transfer yẹn fún wọn láti Opay ni, receipt ẹ̀ wà lórí fóònù ẹ̀. Wọ́n gba 400,000 lọ́wọ́ ẹ̀.
Owó béèlì nìyẹn o.
Rárá.
Náà ni owó béèlì.
Rárá o,
Olóòlù náà ni ó ti yé mi.
Ní àwọn ọlọ́pàá gba tiwọn lọ́tọ̀ bọ̀, àwọn náà ṣe wá.
Ìtumọ̀ sọ yé mi sẹ́, owó béèlì ní olóòlù.
Àwọn sáà wọ́n ṣàgbà 400,000, wọ́n gba 400,000 ní ọwọ́ ọkọ mi tó ṣe fún wọn ní transfer. Wọ́n dẹ̀ ní pé ká máa lọ, pé ó ti tán, pé nǹkan kò ní ṣe mí. Bọ́wọ́ ṣe wá di àárọ̀ ọjọ́ kejì, ó tiẹ̀ wá bóyá torí àwọn òun nù wọn ibi tẹ́mi wà ní ilé jẹun kankan. Mo wá pe nọ́ọ̀sì ní pé kán wá fún mi ní drip. Ibi tí wọ́n ti wá fún mi ní drip yẹn lọ ni àwọn yẹn ti wá ń pè mí wọlé. Gbogbo yẹn sáà ń pè mí, sẹ́mi sí online ní sẹ́mi nǹkan tó ń lọ ni. Wọ́n ní o ti kú. Mo ní mi ò kú, èmi ni mò ń bá yín. Àwọn tí mo lè bá sọ̀rọ̀, mo bá wọn sọ̀rọ̀. Àwọn tí mi lè reply wọn, mo ti ẹ̀ fi wọ́n lẹ̀, mi reply. Even olóòrè mi kankan sí yẹ pé mi ti ẹ̀ fọkàn sí pé òun nìkan ló post pé mo ti kú àti bọ́n ṣe ń fárí fún mi, gbogbo ẹ̀ bọ́n ṣe ń ṣe. Ọ̀rẹ́ mi yẹn ló post ẹ̀ ní WhatsApp mi tí mo rò pé àṣìwẹ̀ ló yẹ kó post irú nǹkan yìí tó dẹ̀ mọ̀ pé mi ni mo wà lórí ìjókòó bọ̀. Àwọn èèyàn sáwọn ní group ẹ̀, wọ́n gbèsè pé ó ṣàdìrí tẹ̀, ó ṣe ń sàn pariwo ti kú, ó ti kú. Èmi ò kú ọ, èmi ò kú ọ. Àwọn nìkan wá ní pé kí n ṣe, kémi náà ṣe fídíò, kí n jẹ́ kán mọ̀ pé mo wà ní àyè. Mo ní mi ì lè tí ì rí TikTok mi wọ̀. Àṣé wọ́n ti delete TikTok mi gan. Ìgbà tí mo fẹ́ login padà, kò gbé account mi wá. Mo ẹ̀ṣẹ̀ sí account mi ni pé káwọn èèyàn follow mi, mo ẹ̀ṣẹ̀ sí padà ní nǹkan tó wà mẹ́rin bọ́. Mo ti ṣe fídíò láàárọ̀ pé mi ò kú.
O ṣe fídíò láàárọ̀ yìí?
Mo ṣe.
Ọlọ́run níjọ́ bàjẹ́. Akí gbogbo ẹ̀yin tẹ́ ń wùwà ní tí ó jẹ́ kí a wá síbí, òun náà ni information burúkú tí wọ́n ń gbé káàkiri lórí ọmọbìnrin, bó ti jẹ́ pé àwọn ọ̀rọ̀ wà lábẹ́ rẹ̀. So mùsùlùmí ni ọ́, ṣùgbọ́n èyí kírun tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí èyí kírun? Bó ti jẹ́ pé ní Islam ntọ́ lọ ṣe, a lè sọ pé wọ́n force ẹ̀ lọ ṣe, torí ntọ́ ṣẹlẹ̀ sí ọ ti kọjá ọjọ́ orí rẹ̀. So bí gbogbo wọn ṣe kó gìrìgìrì fún ọ, àmọ́ tó ti bẹ́ẹ̀, ìwọ náà kọ́kọ́ lọ gbájúmọ́ tọ́lọ́run.
Báyìí nítorí o sì ṣeun kọ́ tọrọ àforíjì lórí rẹ̀, akálàṣe wọ́n fọ́ọ̀ṣì ṣe ni o kódà.
It's alright. Gbogbo ẹ̀yin tẹ́ ń drop comment fún mi lórí last video tí mo ṣe lórí Wàsílà, mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ máa re-drop another comment báyìí, ẹ máa re-drop another comment. And ẹ̀yin ọlọ́gbọ́n olóye, ẹ̀yin náà ẹ máa drop ntẹ́ bá rò nípa gbogbo ọ̀rọ̀ yẹn. Ah, mo wà so disappointed, sincerely speaking. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá miss ọ̀rọ̀ tí Wásílà sọ fún wa pé wọ́n force òun pé kóun máa sọ bẹ́ẹ̀, ipò òun ò rí nǹkan kan tóun o, kódà kò kí n ṣe time period òun gan lòún wáyé. Àǹfààní ẹ̀yin tẹ́ bá ti gbàgbé ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ á jọ lọ gbọ́, ṣùgbọ́n ẹ farabalẹ̀, nítorí pé kí ni à ń yànnà náà ọ̀rọ̀ yẹn dáadáa tí ó yé yín. Á lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn olóòlù náà tó ti jáde sórí BBC báyìí tán ti ṣàlàyé àwọn nǹkan kan fún wa. Ṣe rí i pé Wásílà ti allege àwọn èèyàn olóòlù lọ́pọ̀lọpọ̀ báyìí? In fact, ó allege olóòlù gan lọ́pọ̀lọpọ̀ because wọ́n delete TikTok handle òun, wọ́n scam òun ní 400,000 lẹ́yìn gbogbo àwọn nǹkan tó ń ti rà, ẹran ni o, igbá ni o, gbogbo àwọn tán fi pè lo gbogbo kinní yẹn pátá, àwọn làwọn rà. Lẹ́yìn ẹ̀ náà tó gba 400,000 lọ́wọ́ òun. Ṣùgbọ́n ẹ̀yẹn farabalẹ̀, á yànnà náà ọ̀rọ̀ yẹn dáadáa. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá wá miss ọ̀rọ̀ tí Wásílà sọ pé force sóun lẹ́nu, ká fi contrast eléyìí ta kọ́kọ́ gbọ̀n yẹn, ẹ já gbọ́rọ̀ lẹ́nu Wásílà báyìí.
Ẹjọ ọgbọ́n tí bá pariwo mẹ́ ẹjọ́.
Ẹ ìjọba mọ sọ̀rọ̀ mọ́ o.
Ẹjọ́. Kí lorúkọ rẹ?
Wọ́n ní kí ló sọ? Wásílà ọmọ Ṣẹ̀kínátù.
Kí ló ṣe tí a fi ṣe ọ báyìí?
Ẹ̀sùn mọ́ bíi. Sọ̀rọ̀ sókè.
Ó ṣe fídíò lóru. Kí wàá lórí tí a fi ṣe ọ báyìí?
Kí ló ṣẹlẹ̀ sí wọ́n gẹ́gẹ́ lágbà tó fi ṣe?
Ara mi ò balẹ̀ láti gbà yẹn.
Sọ̀rọ̀ sókè kí wọ́n dé.
Ara mi ò balẹ̀ láti gbà yẹn.
Láti ọ̀dọ̀ ti ṣe kí ni?
Láti gbà tí mo ti ṣe fídíò olóòlù.
Ṣé ń gbọ́ nǹkan tó sọ o?
Ìwọ sọ̀rọ̀ wọ́n gbé.
Ẹ̀jẹ̀ rẹ̀ láti ìjọ náà láti gbà tí mo ti Kò dá lára.
Láyé tó ti ṣe fídíò jò ṣe kí ni? Ẹ̀jọ̀ dálára rẹ̀.
Látòlé lọ, wọn àjẹyàn fún ìyá rẹ.
Àṣẹ.
Àṣẹ. Wọn ní wẹwọ́ ìyàlẹ́ olórí.
Àṣẹ.
Ojú ẹ̀, omi ara rẹ, ẹ̀jẹ̀ ara rẹ yọ padà sáàyè.
Àṣẹ.
Àbúrò wà ní ẹsẹ̀ ọmọ.
Àṣẹ.
Àbí abala wa náà. Ṣùgbọ́n ìjọba ni wọ́n ṣe wọ́n ṣe wọ́n ṣe ti yé. Àwa èsè kàbí àfa o.
Babaláwa ìṣe kàbí àwọn àfáà.
Wọ àwọn àfọ olórí burúkú tó sọ̀rọ̀ tó jẹ́ Ìlọrin.
Àfọ́fò.
Àròpé wọ́n lọ́rọ̀ ń sẹ́ni.
Àròkọ gbowó lọ́wọ́ rẹ̀. Wọ́n ní àròkọ gbowó lọ́wọ́ àfáà lọ́rin.
Mi ì láàfà kankan, mi ì mọ́ sáfà.
So ìwọ náà, táwọn àfa kan bá wá wàásù fún ọmọ ẹgbẹ́ ẹsẹ̀ ìpè ní pé àṣẹ nǹkan tẹ́ ní a máa ṣe, nǹkan tí ọ̀dàlẹ̀ ní a máa ṣe. Ní a bá lọ tún Kùránì wọn bí Kùránì wọn ni wọ́n máa pààyàn nípa ẹjọ́ bá ti wọ́n máa pààyàn. Sẹ̀ríà ò sì lè wọlé Yorùbá.
Láéláé.
Sẹ̀ríà kò lè wọlú Ìbàdàn.
Ọ̀sẹ̀ méjì lọ́tẹ̀lú Ìbàdàn dùn ó.
Ilé bá dọ́ máa ṣe sẹ̀ríà, wọ́n máa lọ ìlú bàbá tí wọ́n lọ máa ṣe sẹ̀ríà.
Èèyàn jẹ́ fún gbogbo ìlú
Ọba Olúbàdàn ló ní Ìbàdàn. Olúbàdàn
Ọba ló nílẹ̀ àti gbogbo tí ń bẹ nú ẹ̀.
Olóòrùn tó sì jáde, àṣẹ Olúbàdàn ló fi jáde. Bí a bá wá ní àáfàá kan tí ń dọ́gbọ́n tiẹ̀ ń kọ̀rọ̀ òun nìyẹn.
Àṣẹ ọba.
Bọ́bá délé wa yóò bá màmú, bọ́bá délé wa yóò bá pásítọ̀. Tó ti yé kéwú, àbọ̀ kéwú ló ké. Tó bá kéwú dáadáa, kò ní máa sọ ọdún tí ń sọ jáde.
Obìnrin ìlọ́jẹ́.
Látòní lọ, àbúrò mi ṣe ọmọ.
Àṣẹ.
Ọ̀là láàfíà, wà lálàáfíà o. Ǹjẹ́ wọ́n náà gbà tó débi, wọ́n bú wọn gbà tó débi.
Ìwọ àtàwọn ẹlẹ́jọ́ wá. Ìwọ àtàwọn ẹlẹ́jọ́ wá.
Ìwọ àtìyá rẹ àbí ọjọ́ sọ̀rọ̀ pàtó lókè.
Àti ìyá mi àtàwọn
Àtàwọn ẹbí rẹ.
Ẹ ṣe kábíyèsí.
Ẹ̀yin ló kù fẹ́ parí gbogbo.
Ọ̀yà babaláwo.
Ẹ̀jẹ̀ máa sọ ẹ̀yìn àti
Alright, kí lè ń tẹ̀rù sọ̀rọ̀ yẹn? Ẹ máa tún bá mi drop ẹ̀ sí comment section. Lánàá tí mo jáde, mo ṣàlàyé àwọn kankan. Mo ní pé ọ̀rọ̀ tí Wásílà sọ nǹkan yìí, ó yàtọ̀ sí tó ṣẹlẹ̀ gédégédé pẹ̀lú ìgbà táwọn olóòlù gbé jáde. And ọ̀rọ̀ tó sọ lórí fóònù yẹn, tá a bá wò ó dáadáa pẹ̀lú bá ṣe interview rẹ̀ bíi, ó ti ń jọ bí ẹni pé èèyàn ti ọ̀rọ̀ sí yàn lẹ́nu ló jẹ́ kémi ó believe ọ̀rọ̀ tó sọ lórí fóònù. Jẹ́ kí n wá jáde lánàá kí n sọ àwọn ọ̀rọ̀ kan. Mo rọpọlọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní drop comment fún mi. I read a lot, but mo kàn decide láti má reply àwọn kan. Ṣùgbọ́n àwọn kan tí mo nífẹ̀ẹ́, tí mo rí pé ah, nítorí pé ẹ bá ń ṣe nǹkan kan, táwọn èèyàn wá rí nǹkan táwọn èèyàn rò pé ah, kíní ikú díẹ̀ káàtó, kó sọ pé kán má lè sọ opinion wọn nípa gbogbo nǹkan tán bá rò. Yes, The fact that I'm a Christian sọ pé káwọn èèyàn ó jáde pé, ah, so mọ̀ pé tó ń ṣe yìí, àwọn nǹkan kan báyìí, nǹkan kan báyìí, nǹkan kan báyìí, kí n wá mọ́ lè gbọ́pọlọ kalẹ̀ pé, ah, ẹni dẹ̀ make sense o, àbí ah, ẹni ò make sense o. Téèyàn bá advice mi lórí religion mi, màá kọ́kọ́ wà neutral. Whereas we are not talking about religion here, we are talking about our own heritage, we are talking about our own traditions, we are talking about our own culture. Àwọn tó wá ń jáde yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn wá rò pé àwọn nífẹ̀ẹ́ ẹ̀sìn, àwọn nífẹ̀ẹ́ àṣà yẹn ju àwa táwa ń sọ opinion wa concerning everything. Àwọn rò pé àwọn nífẹ̀ẹ́ rẹ̀, àwọn ò mọ̀ pé àwọn gangan ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ní jìbìtì wà nú ẹ̀jẹ̀ wọn. Ọgbọ́n àti mọ̀ bọ́n ṣe wo pé àwọn fẹ́ wọlé síbi kínní, wọ́n fẹ́ wọlé síbẹ̀, kò ń ṣe láti tún nǹkan yẹn ṣe, ṣùgbọ́n láti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn ta. I'm not talking about Olóòlù now, I'm talking about our traditions. Ọ̀pọ̀lọpọ̀ wọn tán jáde ẹ̀ kínní kan tán bá ti ráwọn èèyàn tán sọ opinion wọn concerning something now. I'm not talking about go against our rules, go against our traditions. Ẹ tí you understand wípé ah, n tí tẹ́ ẹ ṣe sì ṣe pé rọ́ ti wà ń bẹ̀. Tí mò ń try láti sọ nìyẹn pé n tẹ́ ẹ ṣe kò fi bẹ́ẹ̀ yé wa dáadáa o. Ẹ Wàsílà sọ̀rọ̀ báyìí, ẹ̀yin náà tó sọ̀rọ̀ báyìí, kí ni tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? You are coming out to call someone, whereas it's not like you really love that thing and you want people to, you just want to show off. Ẹ o fẹ́ ṣe àṣehàn pé káwọn èèyàn lè bá wọn pé, ah, àwọn eléyìí, àwọn tó fẹ́ mọ gbé kíní, whereas ó lè ní gbogbo yín. Most of you, you are thief. Ẹ fẹ́ lọ sínú kinní yẹn káwọn èèyàn máa fojú kinní yẹn wò yín nítorí ìwà jìbìtì tẹ fẹ́ lùlù. Ẹ wàá ta ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yẹn tán, ẹ̀yin ni ó wà kù tí ó wà máa jáde láti máa defend kinní yẹn. You will make all those stuff powerless láti lè act the way tó ṣe yẹ kán ṣe act. Bọ̀ mi ti dé, mo sì ń padà bọ̀. Àwọn èèyàn Olóòlù jáde. Ẹ gbogbo ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ sọ síwájú yẹn, I'm not talking directly to Olóòlù stuff, I'm talking about all our treasures. Gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan ní wa, nǹkan ogún wa, nǹkan ìbílẹ̀ tiwa, traditions wa, culture wa, àṣà wa, ìṣe wa nílẹ̀ Yorùbá. Those are the things that I'm talking about. So ẹ má jẹ́ kí n wá ti gbà kókó wa jù mẹ́ẹ̀. Àwọn èèyàn Olóòlù jáde, wọ́n ṣàlàyé nǹkan kan. Number one, kọ́kọ́ establish pé ń arrest Wàsílà, ṣùgbọ́n táwọn fi arrest Wàsílà ni pé àwọn mob ya lọ síbẹ̀ láti sọ pé àwọn fẹ́ na Wàsílà, àwọn fẹ́ pa, àwọn fẹ́ ṣe gbá, in which it's totally wrong. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ àjọ sáré gbọ́rọ̀ yẹn briefly, mú padà bọ̀.
Ọ̀nà méjì nìyẹn máa ń gbà rólóòlù tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ ń bá rólóòlù face to face, ibẹ̀ náà ni ó kù sí, ẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ kíákíá ni. Ìgbà ẹlẹ́rìí tó ń lu ọmọ sọ pé kó lòlù sí bí ṣe ń ṣe, ìbá àjọmọ bíbí inú ẹ̀ ó ti bọ́dún lọ́nu. Ọjọ́ Thursday ní parí jíjáde Olóòlù máa ń bọ́ sí. So àwọn àrìn tí wọ́n dẹ̀ máa ń rìn, gbogbo ọ̀rẹ́ méjì, Agúgù tó fi dénú Pàárá, Pàárá nú ewé, gbogbo ọ̀nà yẹn ní lọ́nà Amúlòkó ni máa ń lọ ní ìjọ Àlàmísì yẹn. So tíjọ́ Àlàmísì yẹn lọ́mọ yẹn wá ṣe fídíò yẹn nígbà tí Olóòlù wà ní Agúgù sí ọ̀rẹ́ méjì sí Baba Ńlá ló ṣe fọ́nrán yẹn jáde. Àwọn ò mọ̀ torí rẹ̀ pé orí two story building ló ti lọ ṣe, ó sì múra bíi ọkùnrin. So ìgbà tó lọ́run tí eégún ò fi ìyà jẹ, eégún fẹ́ tá sí rí ẹ̀, eégún fẹ́ fi ṣẹ̀sín, ó ní kó jù sórí fọ́nrán ayélujára tí wọ́n ń pè ní TikTok. Òun náà fẹ́, wọ́n fẹ́ trend àbíbò lẹ́yìn ilé ìbùsẹ̀ máa ń pè, wọ́n fẹ́ ká yí ọmọ pé ṣé bó lóòlù tí wọ́n ní wọn ẹ̀rí rèé, lọ́ba gbé síbẹ̀. Àwọn ayé bá rí, ayé bá wá, ayé lọ gbé gbígbé táyé gbé tí nǹkan bá ń bá dẹ̀ ṣẹlẹ̀ lẹ́yìn Olóòlù, ọmọ tí wẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí, tọ́lọ́mbá ni yóò jẹ́ èèyàn jọ náà ni o, kódà kọjọ́kùnrin yóò jẹ sàǹdà. Àfẹ́ kí wọ́n fọwọ́ kàn kí ó kú sàwálà mú eégún ló mú fún rẹ̀ tó tàṣírí rẹ̀ ta. Àwa lọ gbé sọ́dọ̀ àwọn agbófinró, ó sọ ọ̀dọ̀ wọn mọ́jú. Torí Olóòlù ti ṣèdájọ́ kékeré fóun, ó ti ní ọmọ ṣẹ̀jẹ̀ lábẹ́, ó ti mẹ́fọ̀rí lù ú, ó ti fa ìlera kún. Tẹ́ ẹ bá wojú ọmọ yẹn, ẹ ti mọ̀ pé nǹkan ń ṣe é. Òun náà sì fẹnu ara rẹ̀ sọ pé báyìí báyìí nìkan ti ń ṣe òun tọ̀. Wọ́n lọ di eégún lọ da obì ni, wọn ò dédé pẹran fún. Wọ́n lọ di eégún lọ sọ obì ni, wọn ò dédé gbé níta ẹni gbé sí lọ́rùn, wọn ò sì dédé fa orí ẹ̀. Ntẹ́gún ní kí wọ́n ó ṣe ni wọ́n ṣe fún un. Tẹ́gún bá gba màálùú lọ́wọ́ ẹ̀, bí ó ṣe gbé màálùú kọ́rùn nu tí ó sokùn màálùú mọ́rùn tó ti yé. Ṣùgbọ́n tẹ́gún ló ń gbà ní abo ẹran tí ẹ̀yìn ẹ̀gbà ìgbà kí wọ́n ó sì fa orí ẹ̀, torí lóòlù náà ní irun lórí tí wọ́n fẹ́ ró lóòlù ni kí wọ́n forí tó náà.
Ìyá ẹ̀ gangan ni ó sì ní kó bá fa, ó sì máa kó irun rẹ̀ lọ àtàwọn nǹkan míì. Ṣe rí àwọn nǹkan tí wọ́n so mọ́ lọ́rùn bíi kele yẹn, ó ti yé yín. Ẹ rí i pé ńgbà tí ń jó yípo Ògún, bẹ́ẹ̀ náà nìyẹn náà ń dún gbó gbó, ìyẹn dúró bí àjà. Wọ́n fi bá a ré ikú, wọ́n fi bá a ré dànù. Ẹran yẹn, ikú tí òun ìbá kú, ẹran yẹn ló bá kú ẹ̀ kú. Ìdí nìyẹn tí wọ́n fi dú ẹ̀jẹ̀ ẹran yẹn lé ní orí. Ọ̀nà méjì nìyẹn máa ń gbà ró lóòlù tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ ń bá ró lóòlù face to face, ibẹ̀ náà ni ó kù sí, ẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ kíákíá ni. Ìgbà ẹlẹ́rìí tó ń lu ọmọ sọ pé kó lòdù sí bí ṣe ń ṣe, ìbá àjọmọ bíbí inú ẹ̀ ó ti bọ́dún lọ́nu. Tíyẹn bá wá ya fọ́tò irú tí ọmọ yẹn ṣe tí wá sí láṣẹ, tí ò bá wá fúnra padà bó ṣe wá yẹn, ijó oníjọ́ Wednesday, ìjọ́ ọ̀túnla kọ́, ọ̀túnla ni ó sì lẹ́wọ̀, yóò kù ní jẹ́ bẹ́ẹ̀. Tàbí kọ́ mọ̀ sí gángan kọ́ ya wèrè ìdájọ́ tó bá wo lóòlù fún kò gbọ́dọ̀ kọjá ọjọ́ 7. So ọmọ yẹn, ìràpadà ni wọ́n ṣe fún, ìràpadà lásán ni. Kò sí ń tọ́kàn pẹ̀lú orí fífá, kò sí ń tọ́kàn pẹ̀lú kó máa fẹsẹ̀ rìn. Tí irun ẹ̀ bá ti kún, bismillah. Ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ fún ni pé kó má ti máa gbé nǹkan sórí o, kọ́tà kájẹ́ kí atẹ́gùn ọ̀fẹ́ sí òní orí, kó ló ọ̀lọ́ wá bẹ̀ wò. Àwọn tí wọn ò nífẹ̀ẹ́ ọmọ yẹn, àwọn tí wọ́n jẹ́ bí ọ̀tá egungun olóòlù ní wọ́n sọ pé ọmọ ti kú, ọmọ ń bẹ láyé o. Wọ́n ti rí nǹkan ṣẹlẹ̀ sọmọ yẹn. Tó bá tọdún tí ń bọ̀, kálukú ó fi wú ọmọ rẹ̀ bọ́ sọ. Ọlọ́run jẹ́ wọn ò lè gbọ́. Tí wọn ò bá gbọ́, tí wọn ò fi tọ́mọ yẹn sàríkọ́gbọ́n, Ọlọ́run jẹ́ káwọn náà bọ́ ọwọ́ olóòlù. Olóòlù ó sì ṣèdájọ́ tó yẹ fún wọn.
Ẹ̀yin tèmi, ṣe gbọ́rọ̀ tí bàbá yìí sọ? Ẹ kú sẹ́sà. Mi sọ pé bàbá yẹn ń parọ́ o, ẹ ti understand mi dẹ̀ blame wọn lórí anything tán sọ níbí báyìí, because mo fẹ́ mọ̀ clarify ọ̀rọ̀ mi so that ọ̀rọ̀ yóò lè bá a mọ yé gbogbo wa dáadáa. So ti yé yín, mi sọ pé bàbá yìí parọ́. Wọ́n ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn mọ̀ nípa gbogbo scenario yẹn. Wọ́n jẹ́ kó yé wa pé wọ́n arrest, wọ́n establish fact pé wọ́n arrest Wàsílà. Kí dẹ̀ nìdí tán fi arrest ẹ̀? Nítorí pé àwọn kan ya lọ síbẹ̀. Number one, wọ́n wrong. Àwọn tó ya lọ síbẹ̀ wrong, nítorí pé we are talking about abomination. Tó bá jẹ́ pé Wàsílà rí olóòlù tòótọ́, ó bù ikú láti sọ pé ẹ ya lọ sílé ẹ̀, láti sọ pé bóyá ẹ fẹ́ nà àbẹ fẹ́ pa, nítorí we are talking about abomination here. Èèwọ̀ la pé èèyàn ń gbèjà èèwọ̀, èèwọ̀ ló máa ń gbèjà ara ẹ̀. Màá mọ̀ repeat ẹ̀ fún wa láti gba tí mo ti digest kìíní ẹ̀. Mo ti máa ń gbọ́rọ̀ yẹn láti kékeré lọ́dọ̀ àwọn bàbá tiwa pé àtàn bá sọ pé mọ̀ dénú oko òun, èèyàn ò gbọ́dọ̀ débẹ̀ o, torí pé kí ni, kò sí anybody tí ó mú ọ o, ṣùgbọ́n tí ó mú ọ, ó mú ọ o. Ìdí nìyẹn tó yẹ pé tán bá ti so àdó dẹ pẹ̀lú àwọn aṣọ funfun, pẹ̀lú àwọn iṣẹ́ tán bá ṣe báyìí, tán bá so máa rọsàn, tán so mọ́ ìfà, tán lè tá mọ́ àbáwọlé oko báyìí, wọ́n ní hàn gbọ́dọ̀ débẹ̀. Tí èèyàn bá dẹ̀ débẹ̀, tó bá jẹ́ pé ṣé eléjò náà ṣe bẹ̀, ibẹ̀ lejò sa ẹnìyẹn pa sí. Kò ń ṣe pé bóyá ẹnìkan ó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ sọ pé òde òde o ti lọ òde ibi tán so nǹkan pupa mọ́, o ti kọjá yẹ, o ti ṣe kinní kan. Àwọn èèyàn, we are talking about our own traditions, we need to protect it. Ṣe ra àwọn Gen Z tó ń wọnú àṣà àti ṣe wáyé, they want to destabilize everything. Wọ́n fẹ́ ta ọ̀pọ̀lọpọ̀ kínní nídìí tọ́pọ̀lọpọ̀ wọ́n fi ń jáde láti máa defend rẹ̀ negatively. Tẹ́ bá sọ fún wa pé ẹ torí pé ẹ ó ya fọ́nrán olóòlù ló jẹ́ kí ẹ lọ síbẹ̀, they are totally wrong. Ẹ wrong. Tẹ́ bá wá sọ pé kò rí olóòlù gan, tó bá jẹ́ pé ó rí olóòlù ni, kò bá ti kú, you are still wrong. Ẹ tí understand? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé kíní yẹn fún yín dáadáa, torí mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn comment, mo kàn ignore ọ̀pọ̀lọpọ̀ ní last video mi ẹni. Ṣé ẹ wá mọ̀dí tí mo fi sọ pé tó bá yẹ kó rí olóòlù gangan wá yà níbẹ̀ yẹn, tó gbé sórí TikTok, tó jẹ́ kẹ́ ẹ wá lọ síbẹ̀ yẹn, you are totally wrong, because ó yẹ kí olóòlù gangan fúnra rẹ̀ kí nǹkan sí immediately. Ìyẹn mi pé kò rí olóòlù. Then jíjáde tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Gen Z yẹn jáde láti sọ pé àwọn fẹ́ lọ pa, àwọn fẹ́ lọ sí gbàsàwò yẹn, ó yẹ kẹ́ ẹ̀yin gangan ló yẹ kẹ́ kọ́kọ́ ṣe wọn. Ah, irọ́, èèwọ̀ là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ má sọ nǹkan bí wa, ẹ má sọ di yẹ̀yẹ́, because ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ mọ tó lè padà result, ẹ mọ tó lè padà jáde, because ogun ó ṣẹlẹ́sìndé, ó ṣẹlẹ́sìndé tó ń lọ lórí internet, ó sì wà ń bẹ̀, ó sì wà ń bẹ̀. So normally, n tó yẹ kẹ́yìn ó fi jáde kẹ́ fi defend ẹ̀, instead tó fi sọ pé ẹ fi humiliate òun yẹn, because gbogbo nǹkan ṣe sí lórí kinní yẹn, tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ wọ́n lọ fi ọlọ́pàá gbé ẹ wá àti ibẹ̀ yẹn, ẹ wá gbé wá sí ibẹ̀ yẹn, at least ẹ wá tún withdraw 400,000 lẹ́yìn ìgbà tẹ́ delete TikTok handle ẹ̀ tán. Ẹ wá sọ fún pé kó parọ́ pé ó ń jò lábẹ́, wípé ẹ̀jẹ̀ ń jáde lábẹ́, ẹ̀jẹ̀ ń jáde létí, ẹ̀jẹ̀ ń jáde ní kinní kan ló ṣe jáde fúnra lára rẹ̀. According to ọ̀rọ̀ tí tó sọ síwájú yẹn, ló ṣe jáde fúnra lára rẹ̀ tó wá ṣàlàyé pé òun o, òun ti ya fọ́nrán olóòlù o. Ẹ sà, ẹ wrong sà. Ẹ dẹ̀ fẹ́ sọ kinní yẹn Di nǹkan títàn máa gbà bí ẹni gbàgbọ́ ọtí lọ́wọ́ yín. Wọ́n wà mọ̀ pé àwọn ní kíni ẹni tó rí olóòlù níjọ́ kìíní àná sì bá àwọn náà lọ síbẹ̀ tán. Ẹ mọ̀ pé nǹkan tí ò dáa ni. Ẹ fẹ́ bà traditions yẹn jẹ́, kò dẹ̀ sí nǹkan tó tẹ́ wa lọ́rùn, because àwọn ọmọ Yorùbá ṣe é ráwọn tó àwọn Gen Z tó jáde. Téèyàn bá jẹ́ ọmọ Yorùbá àtàtà, yóò mọ̀ pé ah, no, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe é ráwọn Gen Z traditionalist Gen Z yẹn, ẹ fà àwọn yẹn sísàlẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn àti wọnú kinní yẹn láti mọ nǹkan tó fẹ́ jí gbé lọ́pọ̀lọpọ̀ wọn wà fún. Kò sí pé bóyá pé wọ́n fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ àṣà yẹn gangan ẹ̀bọ̀, wọ́n fẹ́ máa ń gbé sójú, wọ́n fẹ́ máa ń camouflage, wọ́n fẹ́ máa ń jáde mọ́ sọ̀rọ̀ sí kinní kan o, mọ́ sí kinní kan, nítorí pé káwọn èèyàn lè bá àwọn wò wọ́n pé ah, eléyìí ó gbé kinní yẹn, láti lè rí ọgbọ́n láti lè penetrate wọnú àwọn kinní yẹn, láti mọ bọ́n ṣe gidi rẹ̀. Ẹ̀hẹ́n, gbogbo àwọn ìfapọ̀n sà kán tó lè rí kinní yẹn gbé, kán tó lè lọ rí jápa lọ tà fáwọn kí lórí àwọn Gen Z yẹn. Sẹ́rẹ́ yìí bàbá wa lèmi ò abuse, ẹ má jẹ́ kán súnmọ́ gbogbo kinní yẹn much o. Ẹ lè mọ jẹ́ kí torí wọn sọ pé téèyàn bá fi oògùn téèyàn bá fi hàn ọmọ òun ló máa ń parun, ṣùgbọ́n ẹ máa máa observe àwọn ọmọ tẹ́ bá fẹ́ máa fi ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní hàn. Kò tí yé yín, ẹ máa máa fi observe àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn, nítorí pé kinní tán bá ti ta original tán, àwọn náà máa defend fake o. Yóò wá di pé èwò ní lágbára láti lè defend ara ẹ̀ mọ́. Eléyìí tó yẹ kó defend ara rẹ̀ kò sí bẹ́ẹ̀ mọ́. I'm not talking about olóòlù, ẹ rí i pé mo ń clarify rẹ̀. Ṣùgbọ́n eléyìí tó lọ ya fọ́nrán olóòlù yẹn, èmi mọ̀ pé kò ya fọ́nrán olóòlù, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí fìrí olóòlù nínú kinní yẹn, ló jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa comment pé delete it, delete it. Tí ò bá sí reflections táwọn èèyàn rí pé ah no, ṣe bí eégún olóòlù ní eléyìí post yìí, ah, delete ẹ̀, àwọn èèyàn ò ní ní concern láti máa ṣàlàyé fún ẹ pé delete it. Tó bá yẹ pé àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn èrò ló yà ń tòótọ́, àìmọye occasions táwọn Àmọ̀tẹ́kùn àtàwọn èrò wà dáadáa, táwọn èèyàn ti gbé fídíò rẹ̀, táwọn èèyàn gbé kámẹ́rà rẹ̀, táwọn èèyàn fi sí kínní. Ṣùgbọ́n ìyẹn mi pé tán bá fi lè sọ fún ẹ pé delete it, fìdí olóòlù wà ń bẹ̀, wọ́n rí ìdàsá rẹ̀ ń bẹ̀. So làwọn èèyàn ṣe ń comment fún ẹ, because you are talking to intellectual people. When you are talking to Nigerians, àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀, àwọn èèyàn tọpọlọ wọn pé ló pọ̀ ń bẹ̀. So káwọn èèyàn tó lè máa sọ fún ẹ pé delete it, delete it, ìyẹn mi pé wọ́n rí àjàsà olóòlù ń bẹ̀. Gbàgbé yòókù, wọ́n rí àjàsà olóòlù ń bẹ̀, ó dẹ̀ ti delete ẹ̀ nìyẹn, fine. N tó yẹ kí àwọn olóòtú olóòlù wá fi protect kìíní yẹn gangan ni pé ókè o, ẹni tá à ń sọ yìí o, wípé bóyá ń sọ pé gbé fọ́nrán tó ti delete ẹ̀ yẹn o, kò rí olóòlù gangan, kò sólóòlù gangan bẹ̀ yẹn. Òun náà ti jáde, ó ti sọ̀rọ̀. Ṣe rọ́rọ̀ tó wá sọ yẹn, ó ti defend the treasure yẹn. Jíjáde láti wá lọ sọ́dọ̀ ẹ̀, láti wá lọ sọ pé a máa arrest ẹ o, ẹ wrong totally, ẹ wrong totally. Gen Z generation làwa yìí, wọ́n tún di yín gan. Ha, àwọn tó jẹ́ pé wọ́n like láti díẹ̀ ẹ̀rù ní jẹ́ wọ. Ńgbà téèyàn bá ní mọ̀ rúlé ẹ̀rù lé kinní kan èèwọ̀, wọ́n ní bí èèbù aláwọ̀ funfun bá rù, ọrùn ó wọ̀ ọ́. N tí ń jẹ́ èèwọ̀ nìyẹn. Àwa mọ̀ tún mọ èèwọ̀ dáadáa tó máa ń sọ fún ọ pé mọ̀ sí mọ̀ sí ni mọ̀ sí ayé nígbè. Ah, ó ṣe báyìí, ó dòde ọ̀run nìkan. As in, when we are talking about traditions, kí ibo la fi gbogbo àwọn kinní yẹn sí? Ibo la fi gbogbo àwọn kinní yẹn sí? Because I don't really understand anymore. Tó wá di pé àwa fúnra lára wa la wá lọ bá arábìnrin máa arrest ẹ o lórí kíni? Lórí bó ṣe nǹkan ìwọ̀. Ìgbà wo ni àwọn èèyàn ọlọ́pàá náà involve láti mọ gbèjà fẹ́wọ̀ nílẹ̀ Yorùbá? Ah, no, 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 ah, irọ́, irọ́ o at my own opinion, kò dáa tó, kò bójúmu tó. Ẹ sà, kò bójúmu tó. Ẹ try láti correct a lot of things. Ó sọ pé ẹ gbowó lọ́wọ́ òun, ẹ withdraw owó lọ́wọ́ òun, ẹ ó ra wo different things, ẹ delete TikTok handle ẹ. Lẹ́yìn ìgbà tó ti delete, ah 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 ah, ẹ mọ̀ wá gbàgbé pé mi totally agree pẹ̀lú Wásílà o, mi totally agree pẹ̀lú Wásílà o. Ṣùgbọ́n ká tá bá compare and contrast everything, a máa rí i pé nínú ọ̀rọ̀ tó sọ, ọ̀pọ̀lọpọ̀ náà la lè wò pé ọ̀rọ̀ tárábìnrin ṣẹ̀ṣẹ̀ ń sọ yìí, ó jọ tòótọ́. Ó ti yé yín, ó jọ tòótọ́, because ẹ̀hẹ́n, ó possible kó jẹ́ pé bóyá wọ́n sì tún lè fi ọ̀rọ̀ míì náà sí lẹ́nu. Ṣùgbọ́n tá a bá wò ó nígbà tí wọ́n fi kọ́kọ́ pè ní Lágelú, kó tiẹ̀ tó di pé àwọn àfáà yìí lọ invite ẹ̀, ọ̀rọ̀ tó sọ bákan náà ló ṣe rí. Because nígbà táwọn àfáà yẹn bi léèrè pé, nígbà tí wọ́n pè ní Lágelú, táwọn presenters yẹn wá béèrè pé kí gangan ló ṣẹlẹ̀, ṣé kí ló gbé ẹ dédìí orò, wọ́n ní láti police station. The same thing tó sọ ń bẹ̀ yẹn, òun náà ló padà sọ yẹn. Ṣe rí i pé ó lágbára, ó lágbára? So kò yẹ kí kó jẹ́ pé àwa fúnra lára wa láàmú gbèjà ìwọ̀. And when we are talking about humiliations, kò yẹ kó wà láàrin wa bí báyìí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jáde tá ń sọ pé kinní kan, ẹ caution ọ̀pọ̀lọpọ̀ àwọn tó àwọn Gen Z one tó into traditions báyìí. Ẹ jẹ́ kán understand a lot of things about our traditions. Ẹ jẹ́ kán mọ̀ pé gbogbo àwọn nǹkan ogún ìní wa nílẹ̀ Yorùbá yìí, ẹ protect with all cost.
It's not to be going here and there fighting for what we are calling abominations. Ká máa lọ báyìí, ká máa lọ báyìí, ká máa mọ kó jẹ́ pàwọn gangan fúnra lára wa láwa máa defend nǹkan tá à ń pè léèwọ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Ah, kò dá tó o, kò dá tó. Ọ̀pọ̀lọpọ̀ kínní yẹn ẹ ti dojú ẹ̀ dé o. Ó jẹ́ kí kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà padà wá máa gbà sí àwọn òyìnbó lẹ́nu pé ó dà yẹn pa àwọn ilé gan, the way tí wọ́n ṣe ń ṣe nǹkan tí wọ́n tún wà classic yàtọ̀ ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká tó lè jáde ká sọ pé a fẹ́ fi ọwọ́ gbé òjò báyìí, kò tiẹ̀ ọmọ kékeré tán bí da láti nígbà gbogbo àyẹn mi ò rò pé wà, because wọ́n fi sí wa lọ́kàn pé ẹni tó bá fọwọ́ gbèjò, ara máa sán pa ni. Ẹnikẹ́ni tó bá jókòó lórí odó kíní kan, ẹnikẹ́ni tó bá ṣe kíní kan, as in different things. Wọ́n máa jẹ́ ká mọ̀ pé kò ń ṣe pé anybody máa nà wá nígbà yẹn. Wọ́n jẹ́ ká mọ̀ pé tó bá jẹ́ pé ó bá jáde síta, tó bá lọ fọwọ́ gbèjò, ara máa ń sán pààyàn ní o. Ó ti yé yín, ara máa ń sán pààyàn ní o. And ó ti rí example tó ṣẹlẹ̀ ń bí, tó ṣẹlẹ̀ ń bí, tó ṣẹlẹ̀ ń bí, ó lọ fọwọ́ gbèjò ní o. Wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé tó bá fi lè jókòó lórí odó tó jò ń rọ̀ lọ́wọ́, nǹkan kan báyìí ló máa ṣẹlẹ̀ o, nítorí báyìí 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 báyìí. Kò ń ṣe pé wọ́n sọ pé ó yá, ẹ lọ mú àdá, ó yá, ẹ lọ ka mọ́lé, ó yá, ẹ lọ mọ́ ṣe kínní tó torí kán mọ́ bàa pa. Then àwa gbé lọ sí police station. Ẹ jẹ́ ká protect the traditions wa. Gbogbo ìlú ló ní traditions tiẹ̀. Ẹ jẹ́ ká dẹ̀ bẹ̀rù traditions wa. Tí màá fi ká gba ọ̀rọ̀ yẹn lẹ̀ nìyẹn. Mi ever lè advise èèyàn láti ṣe tí kunkun sí traditions. Tán bá sọ pé má jáde, má jáde, because wọ́n ní ẹni tó bá fi ọ̀rọ̀ ara rẹ̀ kọ́gbọ́n ló máa ń gbọ́n tòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló yẹ ká fi kọ́gbọ́n, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọgbà lásọ pé a fẹ́ fọ̀rọ̀ ara wa kọ́gbọ́n tí ó padà lọ jásẹ̀ síbi títí tá a expect ẹ tí understand. Tó bá wò pé bó kàn sí fẹ́ wò ó fírí yẹn, ipò kan fẹ́ ṣe kinní kan, tó bá kú pi o lọ́ntì ẹ̀ náà nìyẹn, and that is the end, and that is the end. So ẹ jẹ́ yé jẹ́ ká máa dẹ́jà. Tán bá ń pè nǹkan léèwọ̀, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Tán bá sọ pé this is our traditions, ẹ jẹ́ ká gbà pé this is our traditions. Kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan láti lo traditions. Ẹ àwọn Igbo ní tiwọn, àwọn Ibibio ní tiwọn, àwọn, in fact, àwọn Cuba, African countries, most African countries ló ní bó ṣe máa ń ṣe traditions tiwọn tí anybody ò dẹ̀ kì í tàpá sí. So gbogbo ẹ̀yà náà ló dẹ̀ tó ní ní abẹ́ rẹ̀. Ẹ̀hẹ́n, gbogbo ẹ̀yà náà ló ní lábẹ́ rẹ̀. So tá a bá ń sọ̀rọ̀ nípa traditions, kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan. Tó bá wá ti di pé àwọn èèyàn bá ti ń bá irọ́ nínú traditions ilẹ̀ Yorùbá, sẹ́wọ̀n pé bí ẹni pé fẹ́ gbé wa síta, ẹ̀rẹ̀ fẹ́ mọ tẹ́ wa níta gbangba nìyẹn. Nítorí yẹ káwọn èèyàn fún mọ́ jáde, ká fi mọ́ bẹ̀rù wa. Wọ́n wà mọ́ sọ pé ẹnikẹ́ni kò sí nǹkan kan, ẹnikẹ́ni kò sí nǹkan kan. Ẹ mọ̀ pé bí Wásílà bá ṣe jáde ńsìn tó tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn tán, nígbà tí ó bá fi di next one, nígbà tí ó bá fi di next coming, yóò wà nípa wa gangan láwa mọ́ ṣàyà gbangba pé àìní tó bá ti lè jáde báyìí, ẹ wò á pa ni o, á sì kíní kan ní sẹ́ẹ̀rí pé kò make sense mọ́. Mò ń ṣàlàyé ìlú kan fún wa ní last video mi lórí Wásílà. Ìlú yẹn, bá a ṣe máa ń tóbi sẹ́gbẹ̀ẹ́ títì lédè ní ẹ̀gbẹ́ ojú ọ̀nà, bá a ṣe tó nígbà tá a bá bóbi tán, á dẹ̀ da ewé bò sínú apẹ̀rẹ̀. Á kọ́kọ́ tẹ ewé sínú ẹ̀, á dẹ̀ á bò sínú ẹ̀, á dẹ̀ da ewé bò létí ọ̀nà. Ìgbà tán bá wá gbé níjọ́ kejì báyìí, kò sí anybody tó tó débẹ̀ ni. Ẹ̀sìn gbogbo àwọn kíní yẹn ń bo la fi sí láti ìgbà táwọn bàbá yẹn ti kú níbẹ̀ yẹn ti dahoro. Lọ́pọ̀lọpọ̀ àwọn bẹ̀rẹ̀ yẹn ti ó lè wọ̀. Àníwọ̀ tó bá ní bad intention, tó bá ní bad intention láti fi wọ abúlé yẹn, ojú ọ̀nà náà ti wá gbé ẹ, ojú ọ̀nà náà ti wá gbé. So there was a story tí grandma sọ fún wa nígbà yẹn, títẹ́ títẹ́ kí lórúkọ ẹ̀ tó wá jalè ní kínní, tẹ́jọ́ bẹ̀rẹ̀ sí ní sàn gidi, ó dẹ̀ di ajá padà sílùú. Ajá ló dì wá sínú abúlé yẹn. Eléyìí ń ṣe fíìmù reality, as in àwọn tó ibo ni a fi kó gbogbo àwọn kìnìún yẹn sí láti gba gbogbo àti grandma àti gbogbo àwọn tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí náà ló ti kú. Ẹ́ ibo làwọn kìnìún yẹn wà tó fi wá di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Gen Z sìn náà wá ń jáde tán, wá bẹ̀rẹ̀ sí ní sọ yá yẹn nìkan? Anybody tán bá ti wá rí lórí social media báyìí náà wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí pé kí lórúkọ ẹ̀. Èèyàn kì í gbèjà ìwọ̀ nílẹ̀ Yorùbá, ìwọ̀ ni máa ń gbèjà ara ẹ̀. Ẹ yé máa sọ traditions wa lẹ́nu. Ẹ yé máa, àwa nìkan kọ́ la ní, àwa nìkan kọ́ ni a ní traditions ní Nàìjíríà. Àwọn Ìgbò náà ní tiwọn. Mi ò rò pé mo fi bẹ́ẹ̀ rọmọ Ìgbò tẹ́ sọ pé ẹ bú egúngún, tẹ́ sọ pé ẹ bú egúngún, tẹ́ sọ pé tí ó jáde sí lórí social media. Ṣùgbọ́n wọ́n ní lọ́dọ̀ wọn, wọ́n ní ní Ghana. They have different gbogbo traditions táwọn ṣe yìí náà, àwọn kan náà ní ní other tribes. Sáwa Yorùbá nìkan la wá máa la ń ṣe traditions ló fi jẹ́ pé àwa Yorùbá nìkan ló wá jẹ́ pé orí social media nìkan la ti máa ń bú àwọn tó bá sọ̀rọ̀ against ti tọ̀dọ̀ tiwa? No, ẹ mọ̀ pé irú àwa tá a jẹ́ ọmọ Yorùbá, tá a dẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá ni wá, tá a dẹ̀ mọ̀ túmọ̀ traditions, tá a mọ̀ túmọ̀ bílẹ̀ báyìí, àwọn ò lè jáde láti mọ̀ sọ pé ẹ orí kinní kan ṣe ẹ kinní kan ò dáa. Àwọn ò lè jáde ká mọ̀ sọ̀rọ̀ ẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ eléyìí tó jẹ́ òótọ́ lọ̀pọ̀lọpọ̀ wa ti witness láti mọ̀ nípa ẹ̀.
Láti wà ti witness ẹ̀ dáadáa. They stole my phone, bóyá is it not 20, bóyá bí 29 àbí bóyá 2009 àbí 2010 nígbà yẹn. Mo lọ sí ọ̀dọ̀ wọ́n jí fóònù ẹ, ọlá, wọ́n jí fóònù ẹ. Time wo náà jí? Mo nígbà tí mo wà nínú kíní. Ó ní ok, kí ni time sọ báyìí? Aago 6 mọ̀ tí ó ní kó tó 12 lọ́la wọ́n wà mú wa báyìí. Aago 12 kọjá bí ìṣẹ́jú 3 àbí ìṣẹ́jú 5 náà mú fóònù yẹn sáré bọ̀. So we already witnessed different things concerning our traditions, our own ìbílẹ̀. So yàtọ̀ sí pé kéèyàn wá máa jáde sórí social media, kéèyàn wá máa ní kíní kan ó ti sọ, èèyàn kì í gbèjà ìwọ̀, ìwọ̀ ni máa ń gbèjà ara ẹ̀. Ẹ jẹ́ ká fún traditions wa ní respect tó deserve. Kò sí pàwọ́ láwọn abẹ́rẹ́ sí ni máa jáde tá lọ mọ arrest àwọn èèyàn ń ó bù wá kù. Kò yẹ kó sí tó máa kan ọlọ́pàá nípa pé bóyá ẹnìkan wà ó violate abominations tí ò yẹ kó fojú kàn. So nígbà tí tọmọ yẹn dẹ̀ ti jáde tó ti sọ pé òun ò rí o, ìyẹn gangan ló yẹ kó jẹ́ defend wa pé orí ẹ̀ yọ, orí ẹ̀ yọ. Ẹ mọ̀ pé ó ti fẹnu ara rẹ̀ sọ pé òun ò rí o, ó dẹ̀ ti delete kíní yẹn pé àwọn èrò kíní kan lásán ló ń kàn rí, àwọn àmọ̀tẹ́kùn lásán ló ń kàn rí. Ó ti defend already. Ṣé ní tí tó wá ṣẹlẹ̀ ń ṣe báyìí, so defend àṣà báyìí? That is my own question. Ẹ wo ojú òní tí n tẹ́yìn bá rò nípa gbogbo scenario yẹn, ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Wasila, I will advise you, n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, try láti kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀. N tèmi máa sọ fún ẹ nìyẹn. Gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dánú ayé, èèyàn máa ń kẹ́kọ̀ọ́ nú ẹ̀ náà ni. Ọ̀nà tó fẹ́ gbà kẹ́kọ̀ọ́ tiẹ̀, òun ló ti kọ́ yẹn o. Torí pé kí ni tí n bá ní parọ́ fún ẹ, Wasila, ó ṣàfojúdi. Tí n bá ní parọ́ fún ẹ, ó ṣàfojúdi. Ó kúrò nílé ẹ̀, ó gba ṣọ́ọ̀pù lọ, whereas you know that olóòlù wọn sọ pé yóò jáde lọ́jọ́ Thursday. Ó dẹ̀ mọ̀, ẹ ti understand, ó mọ̀ pé ó ń jáde lọ́wọ́, ìròyìn kankan ọ níbi tó wà, wá gbéra bẹ́ẹ̀, gba ṣọ́ọ̀pù lọ, ó wá bọ́ sórí òkè, ó bẹ̀rẹ̀ sí ní ya fọ́nrán. Ìyẹn mi kò fẹ́ díẹ̀, ó mọ̀ọ́mọ̀ fẹ́ díẹ̀ ni wípé kí gangan ló fẹ́ ṣẹlẹ̀. Èèyàn máa ń kẹ́kọ̀ọ́ nínú gbogbo nǹkan ni o. Tó bá wò pé kíní yìí kò sí nǹkan kíní kan, eléyìí tí ó bá gbẹ̀mí èèyàn, bó ṣe máa ń ṣẹlẹ̀ kékeré ni o. Èèyàn ò tiẹ̀ kí ń fọkàn sí rárá. Yàrá àti wọn sọ pé ò padà rólóòlù, ẹjá àgírí pé òrólóòlù rárá, ẹjá àgírí pé òrólóòlù. Ṣùgbọ́n bó ṣe jáde tó tiẹ̀ wo ohun tó tiẹ̀ ń ṣẹlẹ̀ ní ìta yẹn, àtó bá wá gba bẹ̀ lọ, kí ló rò pé ó máa ṣẹlẹ̀ náà? Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Orí burúkú ẹnìkan ò túlù, ẹni tó bá kó kú gbé nìyẹn. Yàrá ẹ̀yẹ́ ló bàjẹ́. Orí burúkú ẹnìkan ò túlù, kódà kò tú passage tó bá jẹ́ pé àwọn face me slap you ẹnu yàrá ẹ̀yẹ́ tán bá ti máa kí lẹ́yìn jọ́ kìíní jọ́ kejì báyìí, àwọn èèyàn ti gba ibi iṣẹ́ wọn lọ. So we have to be very careful. Gbogbo àwọn nǹkan tá a bá ń ṣe lé ní, a ní láti mọ yára wa lọ́pọlọ, ká mọ yára wa ní brain. It's not about pé mo fẹ́ dẹ̀jà, mo fẹ́ ha. Àwọn ẹ̀já míì wà tí wàá sọ pé mo fẹ́ dá tó dẹ̀ máa gbé ẹ lọ. So we have to be very very careful. So our traditions is our traditions. Ẹ jẹ́ ká respect culture wa, ẹ jẹ́ ká respect the traditions wa. Gbogbo ẹ̀yin Gen Z traditional kìíní tẹ̀ ń wọlé, tẹ̀ kàn bú àwọn èèyàn káàkiri yẹn, àánú yóò ṣe mí. Èèyàn tó bá yẹ pọ́gbọ́n tẹ̀ ń ta ni láti wọlé láti lọ ta ọ̀pọ̀lọpọ̀ àwọn kìíní ìbílẹ̀ yẹn, ojú yín máa padà bò. Ń tẹ́yìn bá rò nípa gbogbo scenario yẹn, ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Ẹ máa bá mi drop ẹ̀. Ẹ̀yin èèyàn olóòlù, màá appeal sí yín pé ẹ ní láti adjust a lot of things o. Information tí Wasila release fún wa nípa yín, ó bà mí nú jẹ́ o, ó bà mí nú jẹ́ gan-an, ó bà mí nú jẹ́ gan-an, because how? Ẹ explain fún mi bí mo ṣe lè jáde láti máa defend pé èèyàn kì í gbèjà ìwọ, ìwọ ló máa ń gbèjà ara ẹ̀. Tó bá di pé táwọn kan ń ṣe ẹ̀yẹ́ tán sọ pé àwọn ń defend Ọlọ́run, tó bá ti sọ̀rọ̀ sí Ọlọ́run wa báyìí o, ẹ pa ẹ̀sìn wa ní apá. Táwọn kan ń sọ, táwọn wò pé àsọlọ yín sólù tí kò lágbára rárá ni, kò lè defend ara ẹ̀. Àà ní ó bún ikú o, òun ló tó ẹ gbé sí dèdè làákàyè, òun ló tó fẹ́ ṣẹlẹ̀ yẹn. So kò ó bù wá kú nílẹ̀ Yorùbá generally, kò yẹ kẹ́ ẹ involved Ọlọ́run. Gbogbo tó ṣẹlẹ̀ yẹn, ah, no, no, tó bá yẹ pé tòótọ́ ni Wasila ń sọ, ó bù wá kú sà, ojú òní tí mi ì ṣe fídíò yìí láti fi disrespect culture wa tàbí ẹ̀sìn tàbí ìbílẹ̀ wa. Gbogbo ẹ̀yin Gen Z wọn tẹ́ máa ń jáde fún yàn yẹn, you are free, you feel free. Ẹ lè ṣe pé ẹ lè ṣe anything tó bá wù yín ní comment section. You can do whatever you want to do, but the truth will remain the truth. Òtítọ́ máa remain pé òtítọ́ náà lélẹ́yìí. That is the funniest part of this whole scenario. Òtítọ́ máa remain the same, but tó bá ti di pé irọ́ bá ti ń pọ̀ jù nínú nǹkan, ojú ò ní tì. Gbogbo tẹ́yìn bá rẹ̀, máa bá mi drop ẹ̀ sí comment section. Thank you very much. You know that I love you guys.